Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́. Ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ D'Tigress ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany àti orílẹ̀-èdè Puerto Rico níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lóṣù tó ń bọ̀ ṣáájú ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France ní ọdún tí a wà yìí. Ìròyìn tí wá sọ di mímọ̀ pé ikọ̀ D'Tigress ni wọn yóò máa kọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ní ìlú Berlin níbi ayẹyẹ ìdíje bọ́ọ̀lù aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀ lọ́jọ́ 19 oṣù keje ọdún tí a wà yìí. Bákan náà ni wọn yóò tẹ̀síwájú lọ́jọ́ 24 oṣù keje ọdún tí a wà yìí láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Puerto Rico níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù D'Tigress ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kejì Group B pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè olùgbàlejò France, Australia, Canada àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù míì tí wọn yóò jọ máa fi igagbága níbi ìdíje Olympic Games ti ọdún yìí. Bákan náà, ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù D'Tigress ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Australia lọ́jọ́ 29 oṣù keje ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé níbi ìdíje Olympic Games ti ọdún yìí ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù aláfọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti ìdíje Olympic Games. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìdíje náà ni yóò máa gbìnàyà lọ́jọ́ 18 lọ́gbọ̀n oṣù keje wọ ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2024. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Under 17 Flamingos, ni wọn yóò máa gbéra lọ sí ìlú Monrovia ní ọjọ́bọ̀ Thursday ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ àṣekágbá fún ti ìdíje FIFA Under 17 Women's World Cup, èyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liberia. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ náà ni wọ́n sọ di mímọ̀ wípé yóò máa wáyé ní pápá ìṣeré Samuel Keyano Sports Complex ní ọjọ́ Àìkú Sunday. Bí ẹ kò bá gbàgbé bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flamingos ṣe dé ìpele yìí, òun ni bí wọ́n ṣe fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burkina Faso pẹ̀lú àmì ayò 7-1. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Liberia tí wọ́n fẹ́ kojú náà ikọ̀ agbábọ́ọ̀lù Senegal láti rí pé àwọn náà mú ọjọ́ láti kojú orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos, bí ẹ kò bá gbàgbé, ni wọ́n mú ipò kẹta níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé Under 17 Women's World Cup èyí tó wáyé lórílẹ̀‐èdè India. Abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti gba bàǹtẹ́ heavyweight Anthony Joshua ní àwọn ìgbìmọ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀ àsopọ̀ ọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ abẹ̀ṣẹ́kùbíòjò Brighton Daniel Dubois ní kòpẹ́kòpẹ́ yìí, gẹ́gẹ́ bí ìjà tí wọ́n sọ di mímọ̀ wípé yóò ṣeéṣe kó máa wáyé láàrin àwọn méjèèjì nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Anthony Joshua, ẹni ọdún 24, ní ìgbàgbọ́ wà pé yóò máa gun orí pápá ìjà ti Wembley ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti máa fi igagbága pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Dubois, ẹni tó ti fi ìgbà kan rí na Philip Hrgovic ní ọ̀sẹ̀ tí ó kọjá ní orílẹ̀-èdè Saudi Arabia. Dubois yìí ni àwọn alátìlẹyìn ẹ̀, ọ̀kan lára wọn ìyẹn Frank Warren, fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àsọpọ̀ ọ̀rọ̀ ìfikùnlukùn ó ti lọ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí Anthony Joshua. Dubois yìí, ẹni ọdún 26, òun ni ó fi àgbà hàn Hrgovic níbi tí ó ti gba bàǹtẹ́ ìjà èyí tí wọ́n pè ní IBF lọ́wọ́ rẹ̀. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé eléyìí ló ti fi sí Ìlànà tí ó ṣeéṣe kí wọ́n máa kojú, tó ṣeéṣe kí wọ́n máa perí rẹ̀ láti lọ kojú ẹni tí ń ṣe Oleksandr Usyk. Bí ẹ kò bá gbàgbé pé Oleksandr Usyk ló fi ìtàn balẹ̀ lẹ́yìn tó na Tyson Fury ní ọ̀sẹ̀ tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìjà àtúnjà ìjà náà ni yóò máa wáyé ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tí a wà yìí. Anthony Joshua, ẹni tí ó ti ṣe àṣeyọrí nígbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ni òun náà ti ń fi ojú sọ́nà láti padà sí agbo ẹ̀ṣẹ́ kíkàn nípa ṣíṣe àgbékalẹ̀ ìjà rẹ̀ pẹ̀lú ẹni tí wọ́n pè ní Dubois. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic ló ti sọ di mímọ̀ wípé òun kò tí mọ̀ bí òun yóò máa ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final, níbi tí ìdíje French Open èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí ìfarapa èyí tí ó dé bá níbi tó ti jáwé olúborí lọ́jọ́ Ajé àná, níbi tó ti fi àgbà hàn ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ Francisco Cerundolo. Ó sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ìfigagbága náà wípé òun kò tí mọ̀ bí ọ̀la yóò ṣe rí àbí ọ̀túnla, látàrí pé ìfarapa tí òun ní yìí ni ó ti ń jẹ́ kí òun máa ní iyèméjì lórí ara òun bóyá òun yóò ṣe dáadáa ní ibi ìpele tí ó kàn. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ògo àgbáyé tó wà lókè téńté tábìlì Novak Djokovic ni yóò máa kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Casper Ruud ní ọjọ́rú ọ̀la ní ìpele tí wọ́n pè ní semi-final. Novak Djokovic ni ó ti fi ìgbà kan rí na ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ruud ní ọdún tó kọjá níbi ìpele àṣekágbá Roland Garros láti fi àṣeyọrí rẹ̀ lélẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti fi ọjọ́ Ajé àná kéde wípé àwọn ti yan akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Enzo Maresca, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọdún 5 èyí tí ó tọwọ́ bọ̀ láti rọ́pò Mauricio Pochettino, ọmọ orílẹ̀-èdè Italy ẹni ọdún 84. Ìyẹn ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City nínú oṣù kẹfà ọdún 2023. Lẹ́yìn náà ló ṣe àṣeyọrí láti gba ife ẹ̀yẹ ìdíje EPL fún wọn. Ní àná òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kéde rẹ̀ wípé àwọn ti yan ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà ni wọ́n kéde rẹ̀ pé inú àwọn dùn láti kí i káàbọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun yìí náà ló sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe àfihàn rẹ̀, nígbà tó sọ di mímọ̀ pé òun fi ojú sọ́nà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní ẹ̀bùn iyebíye nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Vinicius Junior ni wọ́n ti fi ọjọ́ Ajé àná kéde rẹ̀ wípé òun ni ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe dáadáa sí níbi ìdíje náà. Bákan náà ni wọ́n kéde ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Jude Bellingham, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé tó ṣe dáadáa jù níbi ìdíje náà. Ọmọ orílẹ̀-èdè Brazil Vinicius Junior ló gbá góòlù 6 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ 5 láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Real Madrid ni wọ́n jáwé olúborí láti gba ife ẹ̀yẹ UEFA Champions League fún ìgbà kẹẹ̀ẹ́dógún níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lọ́jọ́ Àbámẹ́ta ní pápá ìṣeré Wembley pẹ̀lú àmì ayò 2-0. Vinicius Junior, ẹni tó sọ di mímọ̀ lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ náà, ó ní inú òun dùn gidigidi gan láti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti lè gba ìdíje UEFA Champions League ní ìgbà kan sí. Ẹni tí ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé tó ṣe dáadáa jù, ìyẹn Jude Bellingham náà ni òun náà sọ̀rọ̀ níbi ayẹyẹ náà nígbà tó sọ di mímọ̀ wípé inú òun dùn wípé ọdún àkọ́kọ́, sáà àkọ́kọ́ èyí tí òun lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni òun ti ṣe bẹ́ẹ̀ ni òun ti gba ife ẹ̀yẹ UEFA Champions League. Bí ẹ kò bá gbàgbé wípé góòlù 4 àti ìrànlọ́wọ́ 5 ni agbábọ́ọ̀lù yìí ṣe níbi ìdíje UEFA Champions League lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Real Madrid.
Lákòótán, ògo àgbáyé tó ti fi ìgbà kan rí gba Ballon d'Or márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Nassr, ìyẹn Cristiano Ronaldo, ló ti fi èsì sí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná Real Madrid ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ra ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Kylian Mbappe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú wípé Kylian Mbappe ni yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lọ́jọ́ Ajé àná ló tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5 láti kéde rẹ̀ wípé ó ti di agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Cristiano Ronaldo ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé irúfẹ́ agbábọ́ọ̀lù yìí ni yóò jọ máa kọ́mọlùbọ́ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Jude Bellingham, Aurelien Tchouameni àti Vinicius Junior nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ní àsìkò tí yóò tó dára ní agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ṣáájú sáà tí ó ń bọ̀. Ó wá bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ láti kí káàbọ̀, láti sọ ọ̀rọ̀ kan síbẹ̀ wípé inú òun dùn wípé yóò máa ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.